Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ìgbà wo ni ọkàn yín wà déédéé? Nígbà tí ẹ bá ti gbé ọkàn yín. Nígbà tí ẹ bá ti pinnu nínú ọkàn yín. Mi ò tiẹ̀ mọ̀ pé a lè gbàgbọ́ nípa bí a ṣe lágbára tó. Nígbà tí a bá pinnu nínú ọkàn wa nípa nǹkan kan. Nígbà tí a bá ti pinnu tí a sì kọ̀ láti dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Mò ń sọ fún yín wípé ọ̀rọ̀ Ọlọ́run ti wo ẹ̀mí mi sàn. Ó ti sọ ọkàn mi di ọ̀tun. Ó ti wò mí sàn lójúkorojú. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí ìgbà tí a bá lo oògùn ìdùnnú. Ògo àwọn kọ̀ọ̀kan nínú yín ní oògùn ìdùnnú, ṣùgbọ́n mò ń sọ nǹkan kan fún yín. Ẹ ní oògùn ìdùnnú ńlá kan níbẹ̀ yẹn. Àní ó dàbí lílo oògùn àlàáfíà, oògùn agbára. Ṣùgbọ́n ẹ ò kàn lè fi lé orí yín. Orí mi ò, mo ti fàlà sínú Bíbélì mi, mo sì mọ eléyìí, mo sì mọ̀, mo sì mọ̀, mo sì mọ̀. Rárá, ẹ gbọ́dọ̀ lò ó ni. Ẹ gbọ́dọ̀ ṣe àṣàrò lórí rẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó kúnná. Ẹ gbọ́dọ̀ gbé mì. Nígbà tẹ́ bá sì ṣe bẹ́ẹ̀, agbára wà nínú ọ̀rọ̀ Ọlọ́run láti sọ ọkàn yín di ọ̀tun àti láti yí ayé yín padà. Hallelujah o. Ẹ ní àwọn àsìkò ìrònú kọ̀ọ̀kan. Ẹ jókòó kí ẹ sì mọ̀ọ́mọ̀ ronú nípa àwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹ má kàn gba ohunkóhun tó bá jábọ́ sínú orí yín. Ọ̀dẹ̀ ni mí, mo burẹ́wà o. Mi ò ní láéláé borí ìgbà tẹ̀yìnwá mi, nǹkan rere kan kò kí ń ṣẹlẹ̀ sí mi. Ẹnikẹ́ni ò fẹ́ràn mi, mo mọ̀ pé àwọn tó wà níbẹ̀ yẹn ń sọ̀rọ̀ nípa mi. Ẹ wo bí wọ́n ṣe ń wò mí. Ẹ má jẹ́ kí ọkàn yín di àkìtàn fún èṣù. Ẹ má jẹ́ kí ọkàn yín jẹ́ ibi tí ó kàn ti máa wá tí ó sì máa da àwọn ìdọ̀tí rẹ̀ sí ní ojoojúmọ́ ayé. Ẹ sọ pé kúrò ní ibí yìí. Ìgbà mìíràn tí ẹ bá ká ara yín tí ẹ ń ro nǹkan kan tó ponú, ẹ kàn sọ síta pé ìyẹn ponú o. Ẹ̀yin kọ́ lẹ ponú, ṣùgbọ́n èrò náà ló ponú. Èrò tí èṣù ń fi sí yín lọ́kàn ló ponú. Ó dáa báyìí, ìgbà wo ni ọkàn yín wà déédéé? Hey! Kí ni ipò ọkàn yín? Ṣé ẹ mọ̀ ó ṣeéṣe kí eléyìí jẹ́ ẹ̀kọ́ onípele mẹ́rin fúnra rẹ̀, ṣùgbọ́n jẹ́ ká kàn wo ibi tí a máa bá dé. Ṣé ọkàn tó ní dàrúdàpọ̀ wà déédéé? Síbẹ̀síbẹ̀ mo lè bẹ̀rẹ̀ lónìí kí n sọ pé ẹ̀yin mélòó lẹ ti ní ìdàrúdàpọ̀ púpọ̀? Àwọn ọwọ́ púpọ̀ ló máa wà lókè o. Ìgbà mìíràn tí ẹ bá ní ìdàrúdàpọ̀, ẹ kàn sọ síta pé ìyẹn ò wà déédéé. Ẹ wò mí bí ìyẹn arábìnrin déédéé ni fún èmi o. Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n à ń yí ìyẹn padà lónìí. Àmì ìyẹn máa yí padà lónìí. Àlàáfíà jẹ́ nǹkan déédéé. Àlàáfíà. Báyìí ṣe mọ̀ òótọ́ pọ́nbélé ni eléyìí. Mo ní ẹ̀gbin ńlá gidi nínú ọkàn mi tẹ́lẹ̀. Débi pé nígbà tí mo pàpà bẹ̀rẹ̀ sí ní ní àlàáfíà, mo sì ń sọ òótọ́ fún yín ni. Ó sú mi gidi. Ó kàn sú mi ni. Ìkan nínú àwọn ọmọ mi obìnrin Sandra tó jẹ́ pé ó máa sọ eléyìí fúnra rẹ̀. Ó ti jẹ́ ẹnìkan tó fẹ́ràn nǹkan pípé, ó sì kàn ní láti ṣe nǹkan kan sí àwọn èrò ọkàn rẹ̀. Ọlọ́run sì ṣẹ̀ṣẹ̀ fún un ní àṣeyọrí tó rẹwà kan ni, ó sì kàn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ní ìsìn. Ó sì pè mí ní ọjọ́ kan lọ́sẹ̀ tó kọjá, ó sì sọ pé, mo fẹ́ kí ẹ bá mi sọ̀rọ̀ fún ìgbà díẹ̀ nípa kinní yẹn tí ẹ sọ pé ó sú yín nígbà tí ẹ ní àlàáfíà. Ó ní ó túbọ̀ ń ṣe mí bí ẹni pé mi ò mọ nǹkan tí mo máa fi ara mi ṣe. Òótọ́ sì ni, yánpọnyánrin lè mọ́ ẹni lára o. Yánpọnyánrin lè mọ́ wa lára débi pé tí nǹkan kan ò bá máa ṣẹlẹ̀, á máa bẹ̀rẹ̀ nǹkan kan o. Ṣùgbọ́n ìyẹn ò kì í ṣe nǹkan déédéé.
Àlàáfíà jẹ́ nǹkan déédéé. Nígbà tí ẹ bá ní àlàáfíà, bóyá ẹ kàn lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ìyọnu, ìdààmú, ìbínú, ìyẹn ò kì í ṣe déédéé o. Ẹ ṣé o mọ̀, mo kàn máa ń dààmú ni. Àní báwo ni ìyẹn ṣe ponú tó? Ọkàn tí kò ṣe nǹkan kan. Agbègbè kan nìyí níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tiẹ̀ ti mọ nǹkan kan. Rárá, ọkàn tí kò sì ṣe nǹkan kan kàn ṣí sílẹ̀ fún èṣù láti takò. Ẹni tí kò sì ṣe nǹkan kan jẹ́ ẹni tí kò kí ń ronú fúnra rẹ̀. Wọn ò sì kí ń ṣe iṣẹ́ tiwọn. Wọ́n máa dúró de nǹkan kan láti ìta láti tì wọ́n. Wọ́n máa dúró kí ó kọ́kọ́ wù wọ́n ṣe. Ẹni tí kò kí ń ṣe nǹkan kan kún fún àwọn kò bá wù mí. Wọ́n fẹ́ kí nǹkan gidi ṣẹlẹ̀. Wọ́n sì máa jókòó kalẹ̀ síbẹ̀ láti wò tó bá máa ṣẹlẹ̀. Ẹ ò ní láíláí yọ àwọn èrò burúkú kúrò tí ẹ ò bá rọ́pò wọn pẹ̀lú àwọn èrò rere. Kò kàn kí ń ṣe nípa wíwú àwọn èrò burúkú ṣubú. Ẹ ní láti yan àwọn èrò tó tọ̀nà. A sì ní láti mọ̀ọ́mọ̀ ṣe ìyẹn. Ẹ má ní ọkàn tí kò kí ń ṣe nǹkan kan. Ọkàn tí kì í ráyè. Ẹ báwo ni ó ṣe yẹ kí ọkàn wa máa ṣiṣẹ́ tó? Ẹ jẹ́ kí n kàn ju eléyìí síta. Àwọn kọ̀ọ̀kan máa ń ronú jù. Ó dáa, ẹnìkan gbà o. Àní Ọlọ́run ní láti sọ fún mi láìmọye ìgbà nínú ayé mi pé Joyce, ó kàn ti máa ń ronú jù ni. Ṣé ẹ mọ̀, ẹ lè ròyìn nǹkan kan pa? Ẹ lè pa nǹkan kan pẹ̀lú àwọn èrò yín. Mo fẹ́ràn nǹkan tí ọba Dáfídì sọ, ẹ olùṣọ́ àgùntàn lásán ni nígbà tí ó sọ eléyìí. Bíbélì sọ pé nígbà tí ó wá sí ojú ogun láti jagun pẹ̀lú Gòláyátì, ó wò ó, ó sì sáré tètè lọ sí ojú ìlà ogun náà. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí ẹ bá ranjú mọ́ Gòláyátì pẹ́ jù, ó máa kì yín láyà. Ó sì máa dá yín lójú gidi wípé bíbàjà ò kì í ṣe ìgbésẹ̀ gidi. A ní láti kọ́ bí a ò ṣe ní ròyìn nǹkan pa. Àwọn kọ̀ọ̀kan nínú yín ti ní àwọn ìran àtàwọn àfojúsùn fún ayé yín, àwọn nǹkan tó tóbi jọjọ sì wà tí Ọlọ́run ti fi sínú ọkàn yín tó lè ṣeé ṣe fún yín. Tí ẹ sì kàn ronú nípa rẹ̀ jù. Ẹ wo ara yín dáadáa, ẹ ṣẹ̀ mọ̀. Àní, mi ò ní wà níbí lónìí ká ní mi ò borí ìyẹn ni. Mi ò ní nǹkan tó tọ̀nà kankan láti máa ṣe léyìí. Ẹ àní mo ní nínú Ọlọ́run ṣùgbọ́n lójúkorojú. Àní torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹnìkan bíi tèmi kàn máa mú inú bí àwọn èèyàn lágbàáyé gidi débi pé wọn ò lè faradà. Báwo ni ẹnìkan bíi tèmi ṣe lè ṣe nǹkan tó tóbi báyìí kí n sì yege tó báyìí nínú rẹ̀? Nítorí pé Ọlọ́run ni ìyẹn ò sì yé wọn. Ìyẹn ò yé wọn o. Mi ò ní gbogbo àwọn ìwé ẹ̀rí tó tọ̀nà. Ṣé ẹ mọ̀ pé láàrin gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù kí ẹ sì kàn lè mọ̀, ó gbàdúrà mọ́jú kí ó tó yàn wọ́n ni. Ó ń jẹ́ kéèyàn wòye. Ṣùgbọ́n láàrin gbogbo wọn, èèyàn kan ṣoṣo tí ayé ò bá ti tì lẹ́yìn kò bá ti jẹ́ Júdásì. Nítorí pé òun ni ẹni tó kàwé. Eléyìí tó yanjú. Ẹ má ro àwọn ìran yín àtàwọn àfojúsùn yín pa. Nígbà tí Ọlọ́run pè mí láti ṣe eléyìí, mi ò tiẹ̀ mọ̀ pé kò yẹ kí àwọn obìnrin ṣe é. Ẹnìkan sọ ìyẹn fún mi lẹ́yìn ọdún kan. O ò lè ṣe yẹn, obìnrin ní ẹ̀, mo sì rò pé, hàn? Hey! Ẹ wò ó, mi ò jáfáfá tó láti mọ̀ wípé àwọn obìnrin ò lè ṣe eléyìí. Torí náà fún ìgbà díẹ̀ Dave gbìyànjú láti wàásù, èmi sì gbìyànjú láti gbẹ́nu dákẹ́, kò sì kàn ṣiṣẹ́. Torí náà mo lọ bá Ọlọ́run, ẹ ó mọ̀ pé obìnrin ni mí, ó sọ pé ẹ ṣòro pé mi ò mọ̀ yẹn ni. Ẹ má ro àwọn ìran yín àtàwọn ìṣípayá yín pa. Ẹ̀yin mélòó lẹ wà pẹ̀lú mi? Mo rò pé tí a bá ronú nípa rẹ̀ jù, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló máa láíláí ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe.
Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò kàn kí ń mú ọgbọ́n púpọ̀ wá sí ọkàn wa. Ó dáa, ó yẹ kí á ní ọkàn tó ń ṣe ìpinnu. Ó yẹ kí á lè ṣe àwọn ìpinnu. Kò yẹ kí á jẹ́ ọlọ́kàn méjì. Ká máa lọ síwájú sẹ́yìn, síwájú sẹ́yìn, síwájú sẹ́yìn. Ẹ kàn ṣe ìpinnu kan. Ẹ tí mo bá ṣì ń kọ́, tí mo bá ṣì ń kọ́, ẹ máa yè é. Ẹ tí mo bá tà sí Ọlọ́run ńkọ́, ó máa wá yín rí o. Ṣùgbọ́n a lè ní ọkàn tó ní ìdùnnú, ayọ̀, àlàáfíà, ìdúpẹ́, ọkàn tó ní ìtẹ́lọ́rùn, ọkàn tó ní sùúrù. A lè ní ọkàn tó kún fún àwọn ọ̀nà láti bùkún àwọn ẹlòmíràn. Látìgbà tẹ́ ti gbọ́ ìwàásù mi lópin ọ̀sẹ̀ yìí, ṣé ìkankan nínú yín ti dìde láàárọ̀ tí ẹ sì mọ̀ọ́mọ̀ ronú nípa nǹkan tí ẹ lè ṣe láti jẹ́ ìbùkún sí ẹlòmíràn? Ó dá ìyẹn dàbí ìdá 10 àwọn èrò, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ̀yin yòókù? Ẹ mọ nǹkan tó jẹ́ ẹ ní láti tún ìyẹn gbọ́ ni. Kẹ́ ẹ tuntun gbọ́. Lẹ́yìn náà, Ọlọ́run ń bá mi sọ̀rọ̀ o. Kí ló yẹ kó jẹ́ ipò déédéé fún ọkàn wa? Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 20. Ẹ̀yin ará, ẹ má máa ṣe bí ọmọdé nínú èrò yín. Ó yẹ kí ẹ dàbí ọmọdé tí kò mọ ibi, ṣùgbọ́n kí ẹ jẹ́ àgbàlagbà nínú èrò yín. Ìgbà wo ni ọkàn mi wà déédéé nígbà tí mi ò bá máa ronú bí ọmọdé ni o? Èmi ń kọ́, èmi ń kọ́, èmi ń kọ́, èmi ń kọ́. Rárá, ẹ ti ṣìnà, mi ò ní tún ṣe mọ́. Ìgbà wo ni ọkàn yín wà déédéé? Nígbà tí ẹ bá ti gbé ọkàn yín. Nígbà tí ẹ bá ti pinnu nínú ọkàn yín. Mi ò tiẹ̀ mọ̀ pé a lè gbàgbọ́ nípa bí a ṣe lágbára tó. Nígbà tí a bá pinnu nínú ọkàn wa nípa nǹkan kan. Nígbà tí a bá ti pinnu tí a sì kọ̀ láti dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Abájọ tí àpòsílì Pọ́ọ̀lù fi sọ pé ìpinnu ọkàn mi ni láti mọ òun àti agbára àjíǹde rẹ̀. Nígbà tí ẹ bá sọ ìyẹn, ẹ sọ pé mi ò bìkítà nípa bí ó ṣe lè pẹ́ tó. Mi ò bìkítà nípa iye ipá tó máa gbà. Mo máa tẹ̀síwájú pẹ̀lú eléyìí ní dìgbà tí mo bá mọ Ọlọ́run fúnra mi. Agbára ẹni rẹ̀ bí ó ṣe jẹ́ ìyanu tó. Dìgbà tí mo bá mọ ìwà rẹ̀. Mo ti pinnu láti mọ̀ ọ́n. Àpòsílì Pọ́ọ̀lù sọ nǹkan kan náà ní Pétérù kìíní nípa kíkọjú ìjà sí èṣù. Ẹ ṣe ìpinnu láti kọjú ìjà sí, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀, láti dìde lòdì sí, láti dúró ṣinṣin, láti tẹ̀síwájú nínú gbogbo àwọn àtakò ọ̀tá. Ẹ ṣe ìpinnu. Ẹ ò tiẹ̀ ní máa ṣe ìdárayá lóòrèkóòrè tí ẹ ò bá ṣe ìpinnu. Ṣé a ní láti sọ̀rọ̀ nípa ìyẹn ni? Arábìnrin, ó máa wù mí láti ṣe ìdárayá díẹ̀ sí i. Ṣé ẹ mọ̀, mo rò pé ara mi máa dáa díẹ̀ sí i tí eegun mi ò bá le papọ̀ báyìí. Ṣùgbọ́n mo kàn kórìíra rẹ̀ ni. Lákọ̀ọ́kọ́ ẹ ní láti dẹ́kun ìyẹn. Ẹ lè ṣe ìpinnu ní ọkàn yín sí àwọn nǹkan. Báyìí ẹ má ju nǹkan kan lù mí o, ẹ ò ní láti jẹun jù. Lákọ̀ọ́kọ́ ẹ gbé ọkàn yín kúrò lórí oúnjẹ. Ẹ wò, oúnjẹ dára, mo máa ń gbádùn oúnjẹ mi. Mo máa ń ṣọ́ oúnjẹ jẹ gidi. Nígbà tí mo bá jẹ, mo fẹ́ gbádùn rẹ̀ ni. Ṣùgbọ́n ṣé mọ̀, mo rí pé tí mo bá ti ń ṣiṣẹ́ látàárọ̀, ebi ò tiẹ̀ kí ń pa mí. Ṣùgbọ́n jẹ́ kí n jókòó sórí àga ní alẹ́ láì ní nǹkan kan láti ṣe. Màá ronú nípa ẹ̀, ronú nípa ẹ̀, ronú nípa ẹ̀, ronú nípa ẹ̀. Ó sì ṣeé ṣe pé bí nǹkan bá ṣe sú yín tó àti bí ẹ ò ṣe ṣe nǹkan kan tó, bẹ́ẹ̀ ló ṣe máa wù yín láti jẹun tó. Àbá ó yá, mo kàn ń gbìyànjú láti ràn yín lọ́wọ́ ni o. Mo sì máa sọ ìgbà mìíràn tí mo máa ń ronú nípa oúnjẹ jù fún yín tí mo bá jẹ́ kí ebi pa mí jù ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nípa àìfẹ́ jẹun jù, a ò kì í jẹun tó. Nígbà náà a wà pàpà máa ronú nípa oúnjẹ ní gbogbo ìgbà. Mo ti rí pé tí ebi bá ń pa mí gidi, ó dáa fún mi kí n kàn jẹ nǹkan kékeré kan.
Kí n wá mú kúrò lọ́kàn mi. Ẹ pinnu nínú ọkàn yín wípé ẹ máa borí ìgbà tẹ̀yìnwá yín. Ẹ ṣe ìpinnu, ẹ fọkàn sí i. Mo ti sọ eléyìí lẹ́ẹ̀mélòó kan, mi ò mọ̀ bóyá ó ti dórí móhùnmáwòrán, ṣùgbọ́n Déèfù jẹ́ ọkùnrin kan tó ní òye gidi nípa iyì fífi ọkàn rẹ̀ sí ọ̀nà kan. Bẹ́ẹ̀ ni Déèfù, bẹ́ẹ̀ ni Déèfù. Àmín. Àti pé ẹ mọ bó ṣe fẹ́ràn gọ́ọ̀fù tó, ẹ máa ń gbọ́ tí mo máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní gbogbo ìgbà. Torí náà, ṣé ẹ mọ̀ ó ní ìṣòro kékeré kan pẹ̀lú ẹ̀yìn rẹ̀, ìṣòro kékeré kan pẹ̀lú eléyìí, ìṣòro kékeré kan pẹ̀lú ìyẹn. Gbogbo ẹ̀ sì ti dáa báyìí, ṣùgbọ́n mo sọ fún un lọ́jọ́ kan, mo ní kí ni? Déèfù, báwo ló ṣe máa ṣe é tí o bá dé ìkóríta ibi tí o ti lè gbá gọ́ọ̀fù mọ́? Ó sì ní mo ti ronú nípa ìyẹn sílẹ̀, mo sì ti pinnu ní ọkàn mi. Báyìí ẹ gbọ́ eléyìí. Ó ní mo ti ronú nípa ìyẹn sílẹ̀, mo sì ti pinnu ọkàn mi sílẹ̀ wípé tí ọjọ́ yẹn bá dé, inú mi máa dùn bákan náà láì gbá bí ìgbà tí mò ń gbá ni. Hey! Hey! Èmi ò mọ nǹkan tí mo máa ṣe nígbà tí gbogbo àwọn ọmọ mi bá lọ. Mi ò mọ nǹkan tí mo máa ṣe, mi ò sì mọ nǹkan tí mo máa ṣe. Mi ò mọ nǹkan tí mo máa ṣe. Kí ló dé tí ẹ ò kàn ṣe ṣe ìpinnu ní ọkàn yín pé ó máa dára? Gbogbo àsìkò nínú ayé yín lè dára nítorí pé nǹkan kan kàn yí padà. Àwọn nǹkan tuntun náà kò ní láti burú o. Ẹ ní àgbéronú tuntun. Ẹ ní àgbéronú pé mo máa tọ́jú ara mi, mo máa náwó lé ara mi lórí. Mo máa kọ́ bí mo ṣe lè ṣe àwọn nǹkan ní ọ̀nà tó tọ̀nà, máa jẹ́ ẹni tó ní ìperégedé. Ẹ ṣe ìpinnu ní ọkàn yín kí ẹ sì dẹ́kun yíyí padà. Ọkàn tó ti pinnu. Nǹkan tó lágbára gidi. Ọkàn tó ti pinnu. Ẹ gbé ọkàn yín, ẹ sì túbọ̀ gbé lórí àwọn nǹkan tó wà lókè. Bíbélì sọ pé ọkàn ẹ̀mí wà àti ọkàn ẹran ara. Ọkàn ti ẹ̀mí jẹ́ ríronú pẹ̀lú ọkàn Kristi. Ríronú nípasẹ̀ ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́. Ọkàn ti ẹran ara, Bíbélì ti Amplified sọ pé òun ní ìmọ̀ àti èrò láìsí ẹ̀mí mímọ́. Ìmọ̀ àti èrò láìsí ẹ̀mí mímọ́. Torí náà ọkàn ti ẹran ara jẹ́ ríronú àti wíwo nǹkan ní ojúkorojú, dípò wíwò wọ́n pẹ̀lú Ọlọ́run ní ẹ̀gbẹ́ yín. Ó dá mi lójú pé nígbà tí Ábúráhámù wo ara rẹ̀ tí ó sì wo Sárà, tí Bíbélì sì sọ pé ó ro ara rẹ̀ tó ti pé 100 ọdún, ó ro ilé ọmọ rẹ̀ tó ti di àgàn. Síbẹ̀síbẹ̀ Bíbélì sọ pé kò sí àìgbàgbọ́ tàbí iyèméjì tó jẹ́ kí ó mikàn nípa ìlérí Ọlọ́run, nítorí pé ó ní agbára sí i bí ó ṣe ń fi ìyìn àti ògo fún Ọlọ́run. Ó ronú nípa ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò jẹ́ kí ìrònú náà kà á láyà. Kò kàn ronú pẹ̀lú ìmọ̀ àti èrò nìkan, ó ronú pẹ̀lú ẹ̀mí mímọ́. Lóòótọ́ mo ti pé 100 ọdún, ṣùgbọ́n Ọlọ́run. Nítòótọ́ mi ò kàwé, ṣùgbọ́n Ọlọ́run. Nítòótọ́ mo mọ níwọ̀n nínú eléyìí, ṣùgbọ́n Ọlọ́run. Lóòótọ́ èmi nìkan ni Kìrìsìtẹ́nì nínú ìdílé mi, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú mi ní gbogbo ìgbà. A ò ní láti fojú fo nǹkan tí a jẹ́, ṣùgbọ́n a lè ronú nípa rẹ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́. A ò ní láti ronú nípa rẹ̀ láìsí ẹ̀mí mímọ́. Ìmọ̀ àti èrò láìsí ẹ̀mí mímọ́ ní ọkàn ti ẹran ara. Hey! Orí mi o. Ọkàn ti ẹran ara jẹ́ ìmọ̀ àti èrò láìsí ẹ̀mí mímọ́, ó sì máa ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ikú àti gbogbo àwọn ìdààmú tó ń wá látinú ẹ̀ṣẹ̀. Ọkàn ti ẹ̀mí jẹ́ ìyè àti àlàáfíà ti ẹ̀mí ní ìsìn àti títí láéláé. Róòmù orí 8 ẹsẹ̀ 4 dé 6 nìyẹn. Báyìí, ọkàn tó ń ṣiyèméjì tí kò sì nígbàgbọ́, ọkàn tó ní dàrúdàpọ̀, alátakò, onífura. Ṣé ẹ mọ̀? Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan, ṣé gbogbo ìgbà ni ẹ gbọ́dọ̀ sọ èròǹgbà yín nípa gbogbo nǹkan ní àgbáyé ni? Àní, ṣé ẹnikẹ́ni bìkítà lóòótọ́? Ẹ mo rò pé, ẹ mo rò pé, ẹ mo rò pé, ẹ mo rò pé. Ẹ jẹ́ kí n kàn sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan. Ṣé ẹ mọ̀, fún ìṣẹ́jú kan péré tàbí bóyá méjì. Nípa ríro nǹkan. Báyìí ẹ gbọ́ mi. Àní ríro nǹkan mọ́ èmi lára gidi gan ni débi pé mi ò lè farabalẹ̀ dìgbà tí mo bá rí wípé mo ti rò bí gbogbo nǹkan ṣe máa jẹ́.
Nǹkan tó burú níbẹ̀ ni pé Ọlọ́run ní láti kọ́ mi pé bó tilẹ̀ jẹ́ pé mo rò pé gbogbo nǹkan ni mo mọ bí wọ́n ṣe máa jẹ́, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nínú àpótí tí kò tọ̀nà. Mo sì lè sọ òótọ́ fún yín. Mo kàn ti ní àlàáfíà púpọ̀ gan ní ìsìn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdí, ṣùgbọ́n ìkan jẹ́ pé mi ò kàn kí ń gbìyànjú láti máa ro bí àwọn nǹkan ṣe máa jẹ́. Ní mi ò kàn kí ń gbìyànjú láti máa ro bí wọ́n ṣe máa jẹ́ ni. Tí Ọlọ́run bá fẹ́ sọ fún mi, mo ṣetán gidi láti kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n mi ò ní yára mi ní wèrè mọ́ láti máa gbìyànjú láti máa ro bí àwọn nǹkan ṣe máa jẹ́ tó jẹ́ pé Ọlọ́run nìkan ló mọ̀ tí kò sì jọ wípé ó ti fẹ́ sọ ọ́ fún mi. Báyìí kí ló dé táwọn ṣe rí wòsàn tèmi ò sì rí wòsàn? Kí ló dé Ọlọ́run, kí ló dé ìgbà wo Ọlọ́run, ìgbà wo? Ẹ kàn sọ pé Ọlọ́run tí o bá fẹ́ kí n mọ̀ sọ fún mi, mo ṣetán láti kẹ́kọ̀ọ́. Tí nǹkan kan bá wà níbí tí mo ní láti kọ́kọ́ mi. Ṣùgbọ́n ẹ kàn ní láti kéde fún èṣù pé mo ti jáwọ́ nínú kí n máa ro bí àwọn nǹkan ṣe máa jẹ́. Ẹ rántí pé ní Kọ́ríńtì kejì, àwọn ìyàn jíjà, àwọn àlàyé, àwọn èrò, a ní láti bí àwọn kinní wọ̀nyẹn ṣubú. Ẹ kọ́ láti bẹ̀rẹ̀ sí ní sọ pé mi ò ní gbìyànjú láti ro bí ó ṣe máa jẹ́. Nígbà táwọn èèyàn bá sì wà bá yín tí wọ́n sì ní àmúgbọ́ nípa ìṣòro rẹ, kí ni ó máa ṣe? Ẹ ní láti sọ pé mi ò mọ̀, mi ò sì ní gbìyànjú láti ro bó ṣe máa jẹ́. Báyìí ṣé ẹ mọ̀, mi ò dá lábàá pé kí gbogbo wa kàn gọ̀ o, àní dájúdájú ẹ lè ṣàṣàrò lórí nǹkan kan pẹ́ tó láti rí bóyá nǹkan kan mọ́gbọ́n wá tàbí pé Ọlọ́run fún yín ní nǹkan kan. Ṣùgbọ́n ní kété tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ní ìrújú ìtọ́kasí nìyẹn fún yín wípé ẹ ti lọ kọjá àlà. Ìyẹn ni agogo mo ti lọ kọjá àlà. Báyìí, nǹkan tó kẹ́yìn mo sì ní láti bá yín sọ̀rọ̀ nípa eléyìí. Ó ṣe pàtàkì gidi. Ó ṣeéṣe kí n rí eléyìí gbà nínú gbogbo ìpàgọ́ lọ́nà kan, ṣùgbọ́n ó jẹ́ ìkan nínú àwọn nǹkan tó ṣe pàtàkì jù tí a ní láti fi síwájú wa. Irú àwọn èrò wo ni ẹ ní nípa ara yín? Ṣé ẹ mọ̀, a ní láti kọ́ bí a ṣe lè ronú bí Ọlọ́run ṣe ń ronú, torí náà ẹ jẹ́ kí n kàn fi yín sílẹ̀ lónìí pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan tí ẹ ní láti rò nípa ara yín. Gbogbo ẹ̀ wà nínú Bíbélì. Èmi ni òdodo Ọlọ́run nínú Kristi. Ábà ẹ dìde, a máa dìde, a sì máa sọ àwọn kinní wọ̀nyí. Mo ti gba ìdáríjìn. Mo fẹ́ kí ẹ di ojú yín kí ẹ sì gba àwọn kinní wọ̀nyí wọnú yín nígbà tí ẹ bá sọ wọ́n. Ẹ sọ pé mo dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Mo ti gba ìdáríjìn. Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Mo ní agbára. Mo ní ipá. Mo ní ìdáláre. Mo ní ìràpadà. Mo ní ìpadàbọ̀sípò. Mo ní ìbùkún. Mo ní àtinúdá. Mo pé. Ẹ̀dá tuntun ni mí. Mo ti dòkú sí ẹ̀ṣẹ̀. Mo ti bọ́ lọ́wọ́ ẹ̀rí ọkàn. Ibùgbé Ọlọ́run ni mí. Mo ń yí padà sí rere lójoojúmọ́. Mo ní ìgboyà. Mo ní ìdánilójú. Mo ní ọgbọ́n. Mo sì ní ọkàn Kristi. Àmín. Ó dáa. Mo nífẹ̀ẹ́ gbogbo yín, mo nífẹ̀ẹ́ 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 yín. Mo lérò gidi wípé ìwàásù tòní ti ràn yín lọ́wọ́ láti ní òye bí ṣíṣe àṣàrò lórí tàbí ríronú nípa ọ̀rọ̀ Ọlọ́run ṣe jẹ́ kọ́kọ́rọ́ sí mímọ̀ ìfẹ́ pípé rẹ̀ àti gbígbé ìgbésí ayé gidi tí ó fẹ́ fún yín láti gbé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní ìgbésí ayé gidi fún yín láti gbé. Ṣùgbọ́n a ní láti kọ́ bí a ṣe ń ronú bí Ọlọ́run ṣe ń ronú tí a bá fẹ́ ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ní. Ẹ jẹ́ kí n tún ìyẹn sọ. A ní láti kọ́ bí a ṣe ń ronú bí Ọlọ́run ṣe ń ronú tí a bá fẹ́ ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ní. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.